Ẹ ǹlẹ́.
Ẹ dákun, Àjàyí ló kọ mi. Ìlú tí mò ń wò lọ́ọ̀kan ni mò ń lọ. Ọmọbẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, tí mo bá fẹ́ béèrè olórí àwọn ọ̀dọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bó ní ti wí?
Ìlú tẹ̀ ń wò yìí o, ìlú wa ni. Ìlú Aládò lóko rẹ̀ sì ń jẹ́.
Ìlú Aládò?
Bẹ́ẹ̀ ni. Olórí ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ á mú yín lọ.
Ẹ mú mi délé lórí ọ̀dọ́. Ẹ ṣeun. Ó yá.
Ẹ lò.
Rárá o, olókun àwẹ́rẹ́ olú, olókun abìjẹ̀ gbàgbà, olókun pẹ̀lú adé ìbàrẹ̀ o. Akúnlẹ̀ tán, apàjùbà kanlẹ̀ àwo òréré gbó, bí òsì àtàǹpàkò bí ìlágbà lọ́wọ́ rí. Adé fún ìwọ olókun sẹ̀mí adé lọ́jọ́ tó ń kíkọ̀lé ọ̀run kọ̀ wálé ayé. Ẹbọ ire gbogbo ni wọ́n ní kó o wá ṣe. Olókun bá rírú ẹbọ. Ah! Ah! Ẹ gbà mí. Ah! Ah! Ta lolúwa rẹ̀? Ta ló lórí láyà tó gbégbá jẹ́? Olè tó gbé kàkà kí ọba ń bọ ní ó ti fún. Ah! Ẹ gbà mí. Késekése ti dá láwùjọ ayé. Igi ti dá láwùjọ ọgbà. Ah! Ọmọ tí ro dídì ìmọ̀ rẹ̀ kan ó di dandan kí gbàdán gbakú rẹ̀ kú. Ta ni? Ta lolúwa tó lórí láyà tó wọnú ilé òṣàwà tó wá gbégbá jẹ́? Ó tọ̀ wọ́n mọ̀ fira rẹ̀ di o. Yóò fọmọ rẹ̀ di. Torí ṣe ju ewúrẹ́ bẹ́ẹ̀ ní ṣe fọmọ tiẹ̀ rúbọ. Ojú àgùntàn ni wọ́n ṣe fọmọ tiẹ̀ jọ́ọ̀gùn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti bá ẹni tó gbégbá jẹ́ yọ.
Àdìgún olólùfẹ́ mi. Kí ló dé torí mi tó ń wọ́ sí? Ṣé mi ò dùn bó ti rí mi?
Inú mi ò dùn, ó dára mi ò yá. Tọrọ ni ẹni tí ò bá lówó lọ́wọ́, gbogbo nǹkan báyìí ló máa máa ṣe. Wo bí mo jẹ́ tó gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀, kíkọ́ bọ̀ tó yọ kó má sínú àpò láti sùn ká tó sọ pé ó máa bá mi jí. Kò síṣẹ́ débi pé ó máa wà tá a pààrọ̀ aṣọ débi pé a mọ̀ nǹkan tá a jẹ. Kò tóró, ṣé yóò tóró? Kí wàá ní ìdùnnú ẹlẹ́wọ̀n mi tó ń taka tó ń súfèé. Tí wọ́n mọ̀ pé àjígbẹ́gbàjẹ́ àgbà kò yàtọ̀ sára ọ̀run. Iṣẹ́ àgbàrò ni mo ṣe. Àtúnṣiṣẹ́ náà tán, wàá tún jẹ wá lówó. Kí wàá ló kù? Kí ni òtóró ní gbogbo tí mo kà lẹ̀? Ó sú èmi o. Ó sú mi o.
Àdìgún olólùfẹ́ mi, béèyàn bá wá wo dídùn fún eyín ò họra kan nú eegun wọn. Olólùfẹ́ mi, sùúrù ló gbà, nǹkan ọ̀dà sọ́ọ̀nì gbàgbọ́ ni, nǹkan ò yí padà láìpẹ́.
Ìgbà wo? Lásìkò wo?
Kò sí àmọ́ wò àwa tún sàn lẹ́gbẹ̀ẹ́ tẹlòmíì. Ṣé wò rí bàbá ọ̀rẹ́ mi ìsàlẹ̀ odò? Á yọ ọjọ́ orí rẹ mẹ́ta nínú ọjọ́ orí wọn. Tí wàá tún sàn.
Wọ́n ti kọ́ tiẹ̀.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà yóò tó dáa, kò ní pẹ́ dáa. Ọkọ mi wà rún pé mò ń lọ ibì kan ni, ṣùgbọ́n mi ò ní lọ mọ́. Jájá lọ jẹ́ lọ fún ọ ní nǹkan. Nígbà bá dán.
Kí ni?
Mo já lọ ná. Nígbà bá rọ̀ dán ó rí tí mo fẹ́ fún ọ.
Ọkọ mi fàárí òrò máa di sáde àdú. Ọkọ mi fàárí òrò máa di sáde àdú. Àsìkò tó dé làwa ń lò ó. Àsìkò tó dé làwa ń lò ó. Ọkọ mi fàárí òrò máa di sáde àdú. Ọkọ mi fàárí ọ̀la o máa di sáde àdú. Ọkọ mi fàárí ọ̀la o máa di sáde àdú. Ọkọ mi fàárí òrò máa di sáde àdú. Àsìkò tó dé làwa ń lò ó. Àsìkò tó dé làwa ń lò ó. Ọkọ Mi parí àrò Àdìsá dé àdú.
Ọ̀rẹ́ mi, ìwà torí yìí sá. Bí mo bá ti gbóhùn rẹ̀ báyìí, inú mi máa ń tutù ni. Mo wá sì gbàdúrà pé bọ́lọ́run bá ti fún ọ ní ọkọ tẹ́ ẹ ní ìdílé aláyọ̀, ọkọ rẹ bá tẹ́ bá ti bẹ̀rẹ̀ gbọ́n mi sí omi òtó, tó bá ti kọrin yìí fún, inú rẹ̀ á dùn, ọkàn rẹ̀ á sì balẹ̀. Ọ̀rẹ́ mi o.
Dákun wá jókòó wá mọ bá rìn lọ kó lè tètè bá ń serun mi kíá.
Kí n mọ ọba rìn lọ bíi ti bò, ìwọ ló bẹ̀rẹ̀ rẹ̀ àfi kó parí rẹ̀ o.
Ṣé ẹ tiẹ̀ rí bó ṣe ń bẹ́ mi dirun mi ṣe nínú mi ń dùn, torí kò tiẹ̀ dàbí pé èèyàn fọwọ́ sí irun mi rárá.
So gbọ́n tọmọ òun sọ, ó ní bóyá ń fọwọ́ kan orí òun, orí òun tutù.
Tí mi wá jó ń dìrì.
Kò máa lè tó ìhùn. Wá wo ọmọ ṣẹ̀wà, bó o bá ti ṣerun rẹ tó o ti gbé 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 tó o ti pẹ́ tó o ti tú tó o fẹ́ ṣe mìíràn, ń júwe ọ̀nà ilé rẹ̀ fún ọ, ibẹ̀ ló ti lọ sí.
Ọ̀rẹ́ mi, ẹ̀yìn ìdásí mọ́ pa mí, èmi wá jó ń dìrì.
Èyí tó ń ṣe òun kọ.
Èmi ṣe ń dìrì torí kò jẹ mọ́sẹ̀ mi.
Téèyàn ti sọ pé orí òun tutù.
Ọ̀rẹ́ mi, dákun jẹ́ tètè yáwọ́ sẹ́rùn kọ́ lè tètè bá ń dirun mi lọ́jọ́ ọjọ́.
Ṣe kíá ṣe kíá, ó sì á mọrin náà ṣe bẹ́ẹ̀ pé wọ́n kọ́ ọ ni.
Ẹbí wọn náà mọ̀ kọ́ mi.
Ó máa ń wọwọ́ mi bó bá wá bí mi.
Ẹ̀yin ojúgbòrò.
Òyà yà o, ẹ ṣe wo.
Ẹ kú ẹwà o.
O ẹ yá lọ o.
Ẹ káre. Ẹ̀yin wọnúọlá, wọnúọlá, dákun mọ̀ fẹ́.
Dákun wà láàrin.
Wọnú ọlá, bí wọládé kíkú ń pè ó pè ní ní ṣọlá.
Wọnú ọlá, àní ò wá, mo fẹ́ fún ọ ní nǹkan ròdòròdò ni.
Sórí ọ̀rẹ́ mi, òpin ní ní sọlá o, kò sáré dá wọn lóhùn.
Ọ̀rẹ́ mi ìráyè.
Ó lóun ní nǹkan ròdòròdò tó ń fún wọn.
Wọnú ọlá.
Bí bá ṣe tiẹ̀, bí ìlú tó lè rànà yẹn lọ.
Ẹ̀yin wọnú ọlá, mo fẹ́ fún ọ ní nǹkan ròdòròdò ni.
Lọ́nà ẹ máa bọ́ sí oúnjẹ mi.
Wọnú ọlá, wọnú ọlá, wọnú ọlá.
Dákun, n tó bá sọ tètè sọ, mò ń rè dirun mi.
Ẹyin kò lè sórí, mo ní ẹ̀bùn kan pàtàkì tí mo fẹ́ fún ọ. Sórí nǹkan tí mo fẹ́ fún ọ yìí, nǹkan ròdòròdò ni o. Kódà tí mo ti wà ń tọ́jú rẹ̀ nísìn, yóò ti tó ṣùpá 3 tí mo ti ń tọ́jú. N tó lágbára pọ̀ ni o.
Adédìbú, dákun, nǹkan yóò ń ṣe nǹkan jíjẹ nù.
Gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Ẹ ò ní sáwò, o ṣeun, ayé rẹ̀ ọ̀dà. Ẹ̀yìn wọnúọlá, ǹjọ́ o mọ̀ pé èyí tí mo fẹ́ fún ọ ó kan àyà mi ni mo fẹ́ fún ọ nífẹ̀ẹ́ mi. Mo fẹ́ fún ọ nífẹ̀ẹ́ mi. Ìwọ kan gbà bá múfẹ́ ọkàn mi dání, kó o jẹ́ nìkejì mi, kí n mọ̀ rí ọ bá sọ̀rọ̀ lóòrèkóòrè, kó o jẹ́ ìyá àwọn ọmọ mi. Ẹ̀yìn ẹyẹ ọ̀kẹ́ bó ṣe rí òun, òun ò mọ̀ pé òun lẹ́wà. Àwọn èèyàn ni wọ́n wò ó, wọ́n wàá wò báyìí, ó wá di ẹyẹ àrímọ́ lè lọ. Òkè tó mọ̀ pé ah, òun rẹwà lẹ́yẹ nínú gbogbo obìnrin tó ń bẹ nínú ìlú yìí, ewọ nìkan ló dáa jù. Kò sẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ bọ́n bá ní ó yẹ ẹja ṣèdíje o, ìwọ ló gbégbá orókè. Ẹ wá wò ó, ní tó wá dá ń bẹ̀ ni pé ìbá dáa kéèyàn ta ẹwà rẹ̀ fẹ́ tí ó mọ iyì rẹ̀, tó jẹ́ pé tó o bá fẹ́ gbá ń fún ọ, bó o bá fa wò ń fún ọ, kó o bá fẹ́ kókò bàbá sásùn ń fún ọ. Èmi ni èmi Adédìbú Ìṣọ̀lá àgọ́ ọmọ Olúkẹ́sìn ọmọ baálẹ̀ ọmọ àjágájìgì ọmọ bí gbogbo kìkì ògùn ọmọ abáwọn rẹ ọmọ ọdún rẹ èmi ni.
Ó mà ṣe o, ìjàpá rẹ̀ balógun ìbá fi wòrán àdì rẹ̀. Adédìbú, dákun, wọ́n rọ ọ̀sẹ̀ mẹ́rin àbọ̀ òrò fúnra rẹ̀. Dákun, dáhùn lóhùn o, tó o wá wò mí lásọ̀ọ́rí mi ni wíwọ́n epo àbí táyì rówó rà ọ̀wá arábìnrin mi nínú ìlú ọwá lè mi wọnú ọlá. Adédìbú, ìwà lọ́rọ̀ bọ̀ sọ púpọ̀, ìmọ̀ràn kan péré ní gbọ̀ ṣé bọ́mọ bàbá kòkó nísàlẹ̀ odò ó ṣẹ̀ṣẹ̀ káwọn ẹrú kan dé ni bọ́ọ̀bà lè bẹ̀ tó rèé mú kan nu wọn lọ́ọ́ fi ṣàyà. Nítorí pé irú ẹyẹ báyìí lẹyẹ ń wọ́tọ̀. Sọ wá gbọ́, sọ wá gbọ́, sọ tún fẹ́ gbọ́ kan sọrí làákàyè rẹ bọ́ sí wa kò pé tó èrè ọ̀dà ń kọjá yìí.
Wọnú ọlá o.
Tí ò sí lára rẹ.
Kí ló dé?
Olórí ibú gbogbo.
Wọnú ọlá.
Ọ̀rẹ́ mi, n tó ṣe sí mi lẹ́nu, ọdún mi o, ìfẹ́ dá lóhùn tẹ́lẹ̀.
Ó bá má ṣe bá òun.
Ṣé bí o ti wí Làwí ẹnì kí n pé kí ló kó wù. Ebi fẹ́ rẹ̀ mo ní mo sì ní sọ fún un.
Etí ẹnìkan ló kù tí ó gbà, ó lè tó yẹn ni.
Ọ̀rẹ́ mi, dẹ́ẹ̀dẹ́ dọwọ́ rẹ̀ mú ọ ní sùúrù. Kúkú kí wọ́n rúru káfàrú kí ni bá ṣe fún ọ tó fi mú fìlà tó fi gbá orí rẹ̀.
Wọ́n sọ mi síbi tí Adébúrú láàmú wọn sọ nínú ìlú
Lọ́gbà létí tó bá tó gbà létí kọ èèyàn mọ́ wọn kàn án lọ. Ó rí kankan ṣe sí i.
Mú ọ ní sùúrù sórí àgbà kò sí jáàánú èyí o. Mú ọ ní sùúrù o, gbogbo nǹkan gba sùúrù.
Ìyá mi, ìyá yín lè wà. Kí ẹ lè ń ṣe?
Mo ní kémi náà gbọ́ àwọn omi náà mú yìí síbi ìkàlẹ̀ irun rẹ̀ náà ní ọkọ mi.
Ẹ̀kúṣẹ́.
Kò sí ọkọ mi.
Èmi náà ti fọ gbogbo akèrègbè sọ pátápátá.
Kò sí ọkọ mi. Ọmọ alálùbáríkà, ọmọ kẹwọ náà.
Àmín.
Ọ dàgbà.
Àṣẹ ìyá mi. Àṣẹ ìyá mi.
Ọ wá mọ nǹkan. Ó jọ bẹ́ẹ̀ ń pé bàbá lókè wọ́n fún wa láwọn kan lánàá. Ìsìn ń bẹ lóko. Dákun wá síra lọ sóko kó o lọ kó wọn wá káwọn ẹranko bá a má fi jẹ àbí bò ni.
Ó dà bẹ́ẹ̀. Ìyá mi, ẹ jẹ́ n tara lọ kó wa, ẹ jẹ́ n sí àlọ́.
Ǹlẹ́ ó máa ṣeun bá a sì rí ẹ mọ̀ wò wọ́n o. Wọ́n sọ pé ọkùnrin ló dáa, obìnrin ló dáa. Ẹ dákun, sọmọ yìí ò ń sọmọ obìnrin ni yóò bẹ́ẹ̀ ní ṣiṣẹ́ bí ọkùnrin, kì í sì ń rojú iṣẹ́. Elédùà, Elédùà sábà máa fi sọ rẹ sọ ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, Elédùà.
Wọ́n ní ọlá ó sì á ṣe kíá ó járe lé kí mọ́mí rẹ lè rí nǹkan tó fẹ́ lónìí láti.
Báwo mò ń bọ̀ bí n bá lè dá tán mọ́ mi ò mọ̀ sọ̀rọ̀ náà ni. Nǹkan ẹ̀kọ́ bọ́ tí àyìn kan mọ̀ ràn lọ́wọ́ ojú kan kalẹ̀ síbẹ̀ wọ́n ràn mí lọ́wọ́. Mi ò sì dá bá sì jẹ́ ìyá mi rẹ ló ránṣẹ́ tèmi ò ní bọ́ sí.
Ṣáà ṣe kíá kó wá mọ́ lọ. Nǹkan náà lè ti ń bọ́lẹ̀ ọ̀hún. Èyí ò ti tó. Kò sí á ṣe kíá. Kùsẹ́, ó yá já mọ́ relé o.
Ọ̀rẹ́ mi, mo sì já lọ. Jẹ́ ń sinmi jẹ́. Bí n bá lè sinmi jẹ́ tán. Ọ̀rẹ́ mi, atẹ́gùn abẹ́gi ìdún àbí kí n tẹ́ ní kí n sùn.
Mọ́ sinmi o, kò sáyè ìsinmi só mọ̀ pé mọ́ mi ò lo nǹkan tó kó dání, wọ́n sì ti ń retí wa, já mọ́ ọ lọ, já mọ́ ọ lọ.
Ìyá mi ò lè bínú, já sinmi díẹ̀.
Bí ìgbà táwọn lọ. Ìyàbá ń jayé lóko bí àwọn ìjòyè ní orí ọ̀kẹ́rẹ́ orí àparò iye lórí ẹ̀wọ̀n kù jókòó.
Ọ̀rẹ́ mi, ṣé dáadáa ni?
A dúpẹ́ o.
Wọ́n pẹ́ o.
Dákun wá ní àyìn, wá ní àyìn. Orí rẹ̀ ò dáa. Sọ́ọ́lọ̀ ríran kò tẹ̀wé tí mo já fúyà mi lọ tó jábọ́ sílẹ̀ ni. Sọ́wọ́ akórí burúkú ara rẹ̀, ó kéré ewé tí mò ń lọ fún ìyá mi tó fi ṣiṣẹ́ bá àwọn ọmọ ọlọ́mọ ni. Àwọn òkórí burúkú ara rẹ̀, àwọn ọkọ wèrè tó ń fẹ́, orí burúkú wọn ti ràn án lára ni.
Wọnú ọ̀la ẹ nígbà tí èsì pé mi rẹ níjà ti tẹ́lẹ̀, ó sì ń bùkànyàn, ó ń bùkànyàn etí rí. Lórí pé mo tewé mọ́lẹ̀ ní rònà.
Dákun mọ́ bínú, wọ́n ní ọlá, mú o ní sùúrù. Ewé tó kó sílẹ̀ kí n ṣe pé o fẹ́ lò. Mọ́ fúnra rẹ ní sùúrù o, mọ́ bínú jàre.
Ṣé ẹ wá jẹ́rẹ̀ gidi ni? Gbàtọ́ pé olójú òkú fi ríran, dákun mọ́ gbọ́n tiẹ̀. Sọ̀rọ̀ sórí burúkú àwọn ọ̀rẹ́ ọkọ rẹ, ó ti ràn wọ́n náà, òsì ọkọ rẹ, ó sì ti ràn wọ́n náà. Adédìbú ọ̀rẹ́ kàfọ́sẹ́nà rẹ, olórí ibú ni. Sànyà ọ̀rẹ́ kàfọ́sẹ́nà rẹ, olórí ibú ni. Sọ̀rọ̀ orí ibú gan, ó ti wá ràn wọ́n gan tó jẹ́yàwó wọn. Ìsì lè lajúlẹ̀ kó wá kórí ibú ràn yá mi. Sọgbọ́. Bọ́ bá tún bá ń dọ́rùn rẹ̀ wò ń jọ́ mi, ọ́ ríra rẹ.
Wọnú ọlá, eléyìí ti pọ̀ jù nígbà tí èsì pa níjà ti tẹ́lẹ̀, ṣùgbọ́n ó dáa kó o sọ ẹnu rẹ o. Ọ̀rọ̀ tó mọ sọ bí ẹni tí wọ́n nìkan ló mọ̀rọ̀ sọ nínú abúlé, àfàìmọ̀ kó mọ̀ fẹ́nu gbóbi ọ̀rọ̀.
Orí rẹ̀ ò dá, ò ṣe dúró.
Mọ́ bínú dákun.
Bẹ́ẹ̀ni sàn, alẹ́ yìí sọ̀rọ̀ ẹ gidi.
Ọ̀rọ̀ ewé ni Ó mọ̀ sọ̀rọ̀ Sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé wọ́n nìkan ló mọ̀ ọ̀rọ̀ sọ, á dẹ̀ máa bá ọ sọ máa ṣàgídí. Alábùkún mọ́ ní sùúrù.
Ìní bọ́ jáde mọ́.
Èmi ni máa ń ti ọ̀nà ara rẹ ti gbóná jù, ó mọ sọ̀rọ̀ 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 bẹ́ẹ̀ pé wọ́n nìkan ló.
Iṣẹ́ oko pé ẹlẹ́dá wa má fò lè ràn wá iṣẹ́ oko pé.
Èmi ń pa mímá jẹ̀bẹ́pẹ́.
Ẹ mọ̀ fún iṣẹ́ oko pé. Bàbá lóde yìí o. Bàbá lóde.
Ẹ mọ̀ fún iṣẹ́.
Ẹ káàbọ̀.
Ọkùnrin mọ̀ kárẹ̀. Yóò dà fún.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Sílẹ̀ ni yẹ́sà tí wọn ò wá sóko náà lẹ́sìn kọ́ọ̀bì lẹ́sìn tí ń gbé àtà sí. Yóò dáa fún yín. Ẹ ní ló ń gbé sọ̀rọ̀ bí òṣèbí ọmọ. Ẹ ní búrú ìbìkan máa jíjó yà.
Bàbá olówó láti ìjẹta, láti ìjẹta ẹ kàn fi wálẹ̀ hàn yín. Ẹ ti mọ̀ kí àwa kú ládéhùn. Ẹ pẹ̀lẹ́.
Ẹ wo bàbá, ìta àti ẹ̀ ń sọ́dún wọn lóògùn aláàrú ń gbẹ ṣe bá a mú nǹkan bọ̀.
Àbí n tó ń gbìyànjú àti sọ̀rọ̀ o, bàbá a ti dùn yín nú, afẹ́kẹ́ yín náà dùn wá nínú, ká wá lọ lè dùn àwọn ẹbí wa, ká lọ dùn wá nínú.
Ibi tí sòrò wá wà nù, gbogbo ohun èlò oko mi tán kó lọ sọ́jà pátá, wọn ò rò ó gbà wálé.
Abẹ́ẹ̀ rí nǹkan. Ẹ rówó mú bíi ti báwo. Ládùúrú gbogbo iṣẹ́ tá a ti ń ṣe látàárọ̀ yìí, ẹ rówó mú.
Ẹ farabalẹ̀, kí ló máa ń ṣe yín ná? Sọ́jà ń gbé iṣẹ́ oko fún wa ni. Bó ṣe wà yìí, èèyàn kó pa òun jẹ́yàn lówó o. Èèyàn tó tún wà lọ nírùngbọ̀n, òun jẹ́yàn lówó o.
Bàbá, ìjọ lè máa fún wa ló.
Yóò dáa fún ọ. O ò ní ló ń gbé sọ̀rọ̀ bí òṣèbí ọmọ. Ṣé báwo lọ sọ̀hún tó bá di ibi owó ojú tó lè kàntàkàntà.
Ọ̀rọ̀ owó là ń sọ ìkẹ́ ẹ fọ̀rọ̀ lẹ̀ jàre lórí ọ̀rọ̀ owó.
Tí ó ṣe rọlẹ̀ ń pa. A ní rówó gbà pẹ̀lú gbogbo bó ṣe kọbè là ń gbin ata, là ń gbin ẹ̀gẹ́, là ń gbin àgbàdo, kò sówó, kò sówó.
àti roto ìgbà mẹ́wàá,
Ọ̀dà náà kóòrùn tó ń ràn yín kó tó kan àtàrí dé òwúrọ̀ ọ̀la, owó yóò kàn yín lára.
Ẹ má tó tẹ̀ tún ṣẹlẹ̀ bá a ṣe wà yín nísìnyí, kò sẹ́ni tó ti jẹun nù wa, a kàn ń ṣiṣẹ́ bí akúra ni. Ṣé a lè yàgbàdo ká sun jẹ?
Ẹ wọnú oko lọ, ẹ yàgbàdo bó ṣe wù yín.
Sáré ya gbogbo ẹ.
Ẹ wo bàbá, ẹ jẹ́ kóòrùn yín tètè akàtàrí o.
Ọ̀rẹ́ wa, bó o ní oúnjẹ sàkọ́kọ́.
Ẹ wá, ẹ wá, ẹ ní rònú, ẹ ní rònú. Ti fún ọ̀rọ̀ ni wọ́n tiẹ̀. Ẹ àgbàdo mélòó ló fẹ́ ya, ló fẹ́ sun, tó fẹ́ ju ẹ àdìkárówó ká lọ jọ ká mọ̀ kémi fẹ́ràn òkèlè. Wo bàbá pupa ti gbá wa náà, ẹ jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún yín, ó ti gbá wa. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ẹ jẹ́ kó ní ká kó fàdá àtọ̀kọ́lẹ̀ o. Tabarú wa gbà déédéé, ṣùgbọ́n tàbá dẹ̀ rí gbà àgbòkò bòmí lọ o, èmi ò ṣiṣẹ́ kankan mọ́ o.
Àdùkẹ́ dákun, èmi ló dé. Bí àwọn àgbà bọ̀ wọ́n ní pé bẹ́ẹ̀ yóò bá fẹ́ yẹ hàn ojú ọ̀run tẹ́yẹ fún láì farakanra, á jẹ́ kójú ọmọ ọ̀tí ọ́.
Àti kí tún ni òrò owó filẹ̀ ńlẹ̀, òrò owó mẹ́mú bíbá àbí àti n tó dúdú àti n tó pupa àti n tó níṣẹ́ lọ́wọ́ àti n tí ó níṣẹ́ lọ́wọ́ ló wá fowó rẹ̀ mú fún bí.
Àdùkẹ́, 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 èyí ń sọ báwọn.
Ó mọ̀ pé mi ò lójú tì, àti ilé wa ló ti mọ̀ pé mi ò lójú tì.
Ọ máa dójú tì mí lójú àwọn akẹlẹgbẹ́ mi ni.
Ń yẹ̀yẹ́ rẹ ni.
Ọ yẹ̀yẹ́ mi.
Ń yẹ̀yẹ́ rẹ ni. Irú èèyàn wo ni tiẹ̀ tí ń lè lójú tì ọ? Kò síbi tí ń lè ti lójú tì ọ, ibo mọ̀ mí. Dìde gan. A ní kò dìde.
Ó dà mọ́ gbọ́.
Mọ̀jà sọ jù. Ọ̀yá dìde gan.
Já mọ́ lọ. Ẹ dákun.
Ọ̀yá ní sòlé. Ní sòlé mọ̀ wulẹ̀ sọ̀rọ̀ jù.
Lọ́sẹ̀ tọ́ rẹ̀. Ẹ dákun, ẹ má lọ. Ń bọ̀.
O gbọ́dọ̀ bọ̀ òjì náà.
O sọ mí do nígbà méjì.
Ó dàbọ̀ o. Elédùnmọ̀ lọ̀rẹ́ wa yìí.
Ìyá mi, ẹ kú ilé o.
Ọkọ mi, káàbọ̀, bó o lọ́hùn.
Ọ̀nà ti délẹ̀.
Elédùà ṣeun. Wo wo, ká tó mọ ọ̀sọ̀ yẹn sọ́dọ̀ àwọn oníbàárà rẹ tó jókòó yìí, àrùn yìí láì fi wọn o.
Kí wọ́n ṣe?
Wọ́n ti mú akègbè ẹmu mẹ́ta báyìí. Wọ́n wá ń sọ fún mi wípé ìyìn pẹ́pẹ́sẹ́ o, ìyá wa o, àwọn olówó ẹmu ọ̀hún nísìn, bó bá di lọ́la àwọn ò fún mi lówó.
Irọ́, irú àwàdà kàwàdà wo ni?
Tó mo ní sọ fún ẹni o, kó o tètè mọ ohun tó o lọ bá wọn sọ.
Ìyá mi ẹ dá ń dá wọn, ẹ fi wọn lẹ̀.
Ó dà.
Kèrègbè ẹmu mẹ́ta ńbo làwa ti ń ríru rẹ̀ rà.
Bẹ́ẹ̀ ni.
Ìyá mi ẹ dá mi dá wọn, ẹ jẹ́ ń lọ rí bá wọn.
Ó ṣe àwọn ẹlẹ́lẹ́yà.
Ẹ dákun ẹ gbọ́, kátìkàtì olè ń báyà mi sọ. Wọ́n lẹ́mu kèrègbè ẹmu mẹ́ta ní òṣòwò.
Àrọ́ sórí, èmi ti sọ fún àwọn ọ̀rẹ́ mi tẹ́lẹ̀ wípé bàbá bọ̀ ní àyè a lè mẹ́mọ́. Bẹ́ẹ̀ ni. Akànbáyàwó dápàrà lásán ni, ojú rẹ̀ la fẹ́ rí. Bàbá ti rójú rẹ̀, a máa sanwó.
Ṣé o mọ tẹ́mi ó sọ? Ìfẹ́ ló wà níbẹ̀ la fi ń bá ìyá ara rẹ̀ mu. Oríṣiríṣi lẹ́mu ní ibẹ̀ lábúlé wa yìí.
Àrò o ti rẹ́ gbin rí.
Kí ló ṣe gbin?
So tó bá fẹ́ gbọ́, egbin ń dà kù ni.
Ẹ ṣeun jàre, ẹ ṣeun.
Ṣọláńgá. Ẹni tá à ń wí ó dé. Ẹni tá à ń wí ó dé.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Gbogbo ń tà ń sọdún làtẹ̀kan. Adigun dà?
Olóhùn ń bọ̀, ń bomi ara lọ́wọ́, ó máa tó bá wa ń bí.
Ńgbà tó tiẹ̀ tí ńgbà tó ti rí wa, ó ti rádìí.
O ti rádìgún.
N ò ràdìgún. Mo rí yín, n ò ràdìgún. Mo dó lólùfẹ́ mi mọ̀ bí n bá rí.
Ìwọ ló ń pín àwọn òpin bọ́rọ̀ obìnrin ṣe rí nu. Ìwọ ló ń pín fáwọn alẹ́ mu.
Báwa gbé mu wa.
Ẹmu yín ti wà lẹ̀, kódà níbi tó wà báyìí ó tutù dáadáa ni. Ṣùgbọ́n bó bá jẹ́ òṣùpá kan lónìí ládìgún tó dé ni wọ́n tó gbẹ́mu yín fún yín.
Ẹ wá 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 mọ̀ ṣe bá.
Wọ́n bá yín ṣe wá ń gbá Àdìgún bá dé.
Ó rọ sí wa lọ́rùn.
Ó yọ sí wa lọ́rùn.
Àlọ́ rọ.
Ẹ wò, ẹ̀yin ti yán ọlọ́mọdé ẹ tẹ́ láàárín.
Ẹ ǹlẹ́ bàbá o.
Mo rò borí yín fẹ́ burú ń bẹ̀ yẹn. Tá ń lẹ́rìí òfò.
Ẹ wò, ẹ̀yin wèrè fàwọ̀rajà yìí, ẹ padà tẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú rẹ mú náà, ẹ̀rọ rẹ mú.
Ẹ ò ní bínú lọ́rẹ́ wa fi ṣẹ́ rajà.
Àdìgún olólùfẹ́ mi, sórí bí n bá pé kò tòrò, irọ́ ni mò ń pa. Ó tòrò tó rọ̀rọ̀ baálẹ̀ tó gbé kunlé mú láàárín ìjà. Béèyàn bá ní òtò dífá sí bí ẹni gọ sẹ́yìn kakàn ni. Ṣùgbọ́n olólùfẹ́ mi, n tó fi rò mọ́ níwọ̀nba ni pé bí èèyàn bá ti rò lárójù, ó lè mú kéèyàn hùwàkíwà o. Ìwàkiwà tó rí ìyá Àdìgún, ó lè mú ni jẹ̀bi ọba o.
Jẹ́ kí n jẹ̀bi ọba. Ìbàdí àrán, ìgbà tí mi jẹ̀bi ọba ń kọ́, kí ni mo dà? Ah, jẹ́ kí n jẹ̀bi ọba. Àbí ilẹ̀ ṣú, ilẹ̀ mọ́, ìjọ tá a kú súnmọ́lé, bẹ́ẹ̀ níjọ́ tá a dé súnmọ́lé. Ìjọ wo la mọ̀ tá a kú? Ká tó sọ pé àmọ̀jọ́ tá a dé yàn. Jẹ́ kí n sọ fún ẹ. Ìbàdí nísàlẹ̀ ọkàn ẹ̀, ìwọ fúnra rẹ mọ̀ pé ó ń tàn mí lápá kan. Nítorí rẹ̀ ló fi gbà látijọ́ ẹ̀ kí n fọwọ́ kàn ẹ́. Ló fi gbà wípé kó o dìyàwó mi, kó o máa bọ̀ wá bá mi gbénú ilé. Inú ilé náà wá dà. Elébi ilé ọmọ ewúrẹ́. Kò sí nǹkan kan tí mi lè ṣe fáyé mi. Nítorí pé kí láǹfààní orógbó tá a pa tí ò láwẹ́, tá a tún wá jẹ tó korò. Ìjọ gangan ni ìmọ́lẹ̀ fẹ́ tàn sínú òkùnkùn ayé mi.
Ó ti sú èmi.
Ó dáa, Adigun, àsìkò tí wàá tó báyìí tí mọ̀lẹ́ ó tán sókùnkùn ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, lónìí lónìí náà sì ni kò ní dọ́là. Kó o lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀, n ò tọ́ wo bó tó ti ń bi mí léèrè látijọ́ tí n ò fọ́. Lónìí mo ṣe tán tí n ò fọ́, lónìí ni n ò fọ́, kó o lè mọ̀ pé n ò tọ́, mo sì nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú. Adigun, ó yá fàyà lù mí láyà kó o sọ mí dòbìnrin. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Adigun mi o, olólùfẹ́ mi.
Bàjẹ́ ọ̀rọ̀.
Rọra ń bẹ̀ rọra. Rọra.
Bàbá.
Ṣé ẹ bínú pé mo pẹ́ díẹ̀ kí n tó jáde síbi yín?
Àbínú bàbá.
Ẹ pẹ̀lẹ́ o.
Kára ó lé bàbá.
Ẹ jọ̀ọ́ láti bo.
Àwọn bàbá, a wá láti wá fún àánú yín ni. Ìyá wa ló wà lórí àkéte àìsàn láti bí iye ọdún yìí, a sì rówó, owó tá a sì rí gan kò tún tó. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣàánú wa.
Bẹ́ẹ̀ ni bàbá, ìṣàánú wa, ọmọ yín náà ní ṣàìsàn.
Àmì àti ẹ̀ tí ìwà bímọ láìpẹ́, Ọlọ́run ṣe àánú. Ọ̀dà ẹ gbà.
Ẹ ṣeun bàbá o.
Ẹ ṣeun Bàbá, ẹ ṣeun gan, ẹ ṣe gan.
Ẹ ṣeun bàbá o.
Ọlọ́run ó pèsè ọmọ fún yín lágbára Elédùà.
Ọmọ tí yín náà ní ṣàìsàn o.
Ẹ ṣeun, ẹ kíyà yín o.
Ẹ ṣé o ìyá.
Ẹ ṣeun.
Àbí ẹ lẹ́ o, mi ò fẹ́ rojú ìrí o.
Ẹ wo, orúkọ tèmi ni Àdìó Àṣòro dàbí àgbà látọ̀dọ̀ baálẹ̀ ìlú Akéré.
Ọ̀dọ̀ baálẹ̀, baálẹ̀ ọkọ̀ ìlú bá ń tàjì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbí ìrojú ìrí ni.
Ẹ wo, èmi a máa rìnrìn àjò káàkiri ìlú kéréje kéréje, wọ́n fi ń pè mí ní Àṣòro dàbí àgbà.
Ó dà ìgbà kò tán ẹ̀dùn baálẹ̀ baálẹ̀.
Ẹ wo nǹkan tèmi náà, ṣé bẹ́ẹ̀ ti dójú mi mọ̀ dáadáa báyìí? Ẹ ò kẹ́ ẹ náà béèrè Àṣòro dàbí àgbà.
Ẹ bá mi gbé fún baálẹ̀, ẹ lé mi fúnra mi, tó bá di ìrọ̀lẹ́ ọ̀la màá yọjú sí wọn, màá sì mú kan àlejò tí Àṣòro dàbí àgbàdá rẹ̀.
Ẹ ṣe o.
Kẹ́pẹ́ bàbá, láti ìlú gbélé kalẹ̀ ni èmi ni aṣojú olórí ọ̀dọ́.
O òótọ́ mà ní olórí ọ̀dọ́. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ bá mi jíṣẹ́ fún ẹnì kan, má bínú o.
Ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa o.
Ọjọ́ kò láyọ̀.
Àmín o.
Ó dàbọ̀. Máa lè mi.
Ṣó dà bẹ́ẹ̀?
Mo sì dànù. Ẹ̀hẹ́, ṣùgbọ́n Àdìgún, wọ́n wàá gbàgbé pé àmì ni kò yọjú sáwọn rọlẹ́ yìí.
Ìyá mi rẹ, bá a ti ń lọ yìí, ọ̀dọ̀ wọn lákọ̀ọ́yà ká tó máa lọ sí ibi tá à ń lọ. Bí a ti bá tiẹ̀ tọ́jú wọn dáadáa, tí mo ṣe gbogbo ẹ̀ dáadáa, pẹ́pẹ́ fúru fún wọn dáadáa, ẹ wọ́n lè ní mú ọ lọ́la.
Ẹlẹ́rìí ni ojú ti ń pọ̀.
Ẹ wo òdi ẹmu tá à ń lọ, ẹ mẹ́mú kẹ́ ẹ jẹ ọjà, ẹ jẹ kíní kan ẹran ọ̀gbẹ́ni àparò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ọ̀rẹ́ wa o.
Olówó gbogbo wa, olówó ni gbogbo wa.
Olówó ju olówó lọ.
À mú kíní kan ẹ mú ni. Ẹ ti jẹ àparò orí ebè.
Ẹmu tó ní ìyá lé.
Yóò tó lé ìtànà.
Ọ̀gá, ọ̀gá kò jẹ́ wọ́n ìgá ìgá kan ìgá.
Abẹ́ mi.
Kò jẹ́ fún ẹ ìgá.
Pẹ̀lẹ́ o.
Ọ̀gá ló wí kò sí ìyá kan.
Ìgá ìgá. Bóni.
Dáadáa ni gbà owó náà.
Kí ni kí owó? Kí ni kí fi ṣe?
Oko kan àti fẹ́ ro fún mi ni. Oko yìí.
Ó farabalẹ̀ farabalẹ̀. Bá a ṣe ń lọ yìí, fàájì là ń lọ ṣe, alọ́mọ ẹmú ni.
Á mú ẹmu, kódà á jẹ kinní kan ẹran ọ̀gbẹ́ni. Tí iṣẹ́ rẹ ò bá tí ì bọ̀ sí kánjúkánjú, tí wọ́n fúnra rẹ ò bá dẹ̀ kánjú, ó lè tẹ̀lé wa lọ. Àjọ mẹ́mu, á jẹ ẹran ọ̀gbẹ́ àbí kó gbowó rẹ̀ padà.
Kò jẹ́ tèmi tí hàn, kò jẹ́ kánjú kánjú fún ẹ. Ìgbà tó bá ti yá máa pè fún ẹ, torí èmi rán àpótí ìmọ̀gbà tó máa jẹ́. N ò wá àpò mu dání, tí kò bá tó rán wá fi kún. Ìrajà ń wà á pò fún mi.
Níbo ló ń gbé?
Ibi tí mò ń gbé ò jẹ́ nǹkan kan fún ẹ. Tó bá yára máa wọ ẹ wá.
Wo àwọn ọ̀rẹ́ mi rèé, àwọn náà ni ó roko ohun ọwọ́ mi ò rà dámọ́ o, ṣùgbọ́n wọ́n ro dáadáa, ẹ̀yìn tí wọ́n sì balẹ̀. Ẹ kò sí wàhálà, òdúlé mi náà fúnra mi mi ìṣàmọ̀ fọlọ́kọ, bó bá yá kó wá mi kàn. Kò sí wàhálà, kò sí wàhálà, ó dàbọ̀, Ọlọ́run ó kẹ́ ọ.
Ọ̀rẹ́ wa, kí ló pa àwa àti ọ̀gbẹ́ni Egun?
Ṣe bẹ́ẹ̀ fi òwú elépo sétí gbogbo nǹkan tó ń sọ, fara rẹ balẹ̀, olórí ló ń gbórí fún, ọlọ́lá ló dẹ̀ ń bu ọ̀wọ̀ fún. Talẹ̀ wá rò pé ó yẹ kó gbé iṣẹ́ fún nínú àwa mẹ́rin?
Ìwọ náà ni.
Ṣé oko kékeré rò pé ni?
Adigun, ìka kan mo fẹ́ bi ọ́. Ṣé ìwọ àti arákùnrin iṣẹ́ ti ní àsọtì ọ̀rọ̀, àbí ẹ ti pàdé níbì kan rí kó tó di pé yóò gbowó fún ọ? Ẹni tó ọ̀ mọ́lé ẹ̀ tí ò mọ́lé ẹ̀ tó wá gbowó fún ọ, sọ̀rọ̀ yóò ní lẹ́yìn. Èmi ò sì fà kóbá o.
Ẹ kí wàá nìkan tó ń sọ bí arìndìn? Wọ́n lè máa mọ̀ ẹ̀yìn, wọ́n á dẹ̀ tún mọ̀ ẹ̀yìn náà, wọ́n á wò pé àwọn tó ń wọ àdìrẹ lẹ́yìn bàbá onídàásíkí. Ó dà, kò sí wàhálà gbà, àjọ náwó náà ni, má yọ owó mi àpò. Mo jẹ́rìí rẹ, mọ́jọ dín o.
Kò lè di, kò lè di.
Bá a ṣe mú gbogbo ẹ̀, ó wàá ṣètò rẹ̀ fún mi bàbá délé o. Má yọ owó mi àpò. Ẹ̀rí pé Á dẹ̀ pín tó kù náà, àbọ̀ àpò lọ.
Yọkẹ̀. Ẹ jẹ́ a máa lọ.
Ẹ
Wọ́n ti gbowó fẹ́mi tèmi kí n tó dání.
Ẹ mẹ́mu.
Ògidì lẹ́mú yìí o.
Ẹmu gidi.
Sọ́dọ̀ ìyá àlá náà lè ti rà.
Ẹ wá ń bí o, ṣé mu ìlà kọlẹ̀? Ẹ mọ̀ pé mi ò fowó ṣeré, mi ò ní fẹ́ ká wá ṣe kinní kí owó yìí má tún pé mọ́.
Gbogbo ẹ̀ láti ṣètò.
Ẹ wá dúró. Láti ọdẹ tí ń wá àyè, ẹ mú kankan wá bí rí, ẹ sọ kankan kalẹ̀ bí àfi kí n gbèrò yìí kí n sí ńlá.
Àfi ká máa wá bí káwa sáà máa tẹnu jẹ láì sọ̀rọ̀. Òkè lọ́wọ́ afúnni gbé.
Àwa ni jẹ sórí.
Kí ló wá bá ìwá ẹlẹgbẹ́ ẹmu méjì rèé, ẹtún ní méjì sì ń bọ̀. Ṣé ìkọ́nù ìyàwó yín bímọ ni wàá dọ́gbọ́n fẹ́ kájọ máa dẹ́wọ̀ ká máa dáwọ̀?
Àdìgún, ẹni tó ṣe àkàlà màgbé tó fi dákun ẹ̀rìn tó bá ṣe gúnugún àwọn òkùnkùn lórí ẹyẹ. Ẹ wo ọ̀rẹ́ tímọ́tímọ́, ìyẹn kan kàtàkàtà. Ọjọ́ tí ọ̀rẹ́ tímọ́tímọ́ bá kú, ìyẹn kan kàtàkàtà
Kàtà ni ó kù.
Àdìgún, ó yẹ ká máa rántí ọjọ́ tí bí ń pa wá, táàrí jẹ, táàrí mu, táàrà sọ̀wọ́, tí ìpọ́njú bá wa, ibo la wà ń gbà wọn.
Tá a tún ṣiṣẹ́ tí wọ́n tún ní rówó san.
Táà tún rówó san.
Àbí tá à ń rí wa ń gbà náà.
Kò sí.
Ìdíwà rèé o, irú ọjọ́ òní lọ́jọ́ nínú wa bàjẹ́ jù lẹ́sìn. Àfi ká máa ṣèrántí irú ọjọ́ òní báyìí ní gbogbo ọdún.
Àti pé wá pé ẹni bá ń ṣe fúnni lójoojúmọ́, èèyàn náà gbọ́dọ̀ fààyè ọjọ́ kan lẹ̀ tó gbọ́dọ̀ ṣe padà.
Òkè lọ́wọ́ afúnni gbé.
Sọtún rí báyìí.
Òkè lọ́wọ́ afúnni gbé.
Sọ gbọ́ alẹ́ di pàtàkì tàbí òṣè.
Ẹ mórí, ẹ jẹ́ ń sọ pé amórí lọ́wọ́ Elédùà.
Àfi ká mórí.
Dáyé sí alẹ́ mọ̀ la máa ń jẹun.
Alẹ́ tàbá rí jẹ ni.
Ó dà.
Àfàwẹ̀ ojoojúmọ́.
Òun wá rí lẹ́yìn tí bá tá a bá mú kèrègbè méjì tán, ẹni méjì míì sì wà, ẹ̀kọ́ méjì sí àá kó mẹ́fà sí, àwa di mẹ́wàá, àwa mú àtìlẹ̀kùn bí àwa mú yó àbí àforíkó àwa àbí àmà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Wo ọjọ́ òní mọ̀ sí yọnu, àwa náà ti tuwó jọ́nu kékeré ta ní o, àwa lára gbogbo ta, àwa lásanwó gbogbo ta bá lò ń bì lónìí.
Àdìgún, ọ̀rọ̀ kan ló rú wa lójú, rú wa lójú máa láàfin, ṣé kí n ká wí ni àbí ká dákẹ́?
Ṣé irú ọjọ́ èní Tá a bá ṣe ra wa ká sọ o, ká sì parí ẹ̀.
Ẹ Àdìgún ọ̀rẹ́ wa, tìjà pátì rókù ọkọ̀ yan níbo, nítorí pé o ti mọ̀ wà tẹ́nìkọ̀ọ̀kan wa lè yìí kí wàá lóde. Owó ò da alápò ẹnìkan, owó ò da alápò ẹnìkan. Wo wo, má fún wa ní ẹja jẹ, kọ́ wa bí wọ́n ṣe pẹja, kọ́ wa bí wọ́n ṣe pẹja.
Bẹ́ẹ̀ni.
Àbí ti wí Làwí ẹnì kí kí ló pọ̀ wí àbí.
Ìfẹ́ kọ́ bọ́ ṣe ń pẹja. Ẹbí iṣẹ́ kan náà gbogbo àjọ ń ṣe. Ẹ jẹ́ ká jọ tẹra mọ́ ṣé oko rírò yìí. Àbá tẹra mọ́ dáadáa. Àlọ́ là.
Àdìgún.
Àlàlùyọ.
Àdìgún. Àdìgún.
Ẹ̀yin wo, jẹ́ ń fún ọ nígbà.
Ẹ bá bù sí.
Kọ́mọdé bíi pé bóyá ẹ mọ̀ gbọ́dọ̀.
Ẹ ó tó bá wọn, ó tó bá wọn.
Àdìgún, mẹ́mu mẹ́mu mẹ́mu.
Ayé ni wú. Àbáyà rẹ̀.
Èmi lọ rọ lọ.
Àbí òní bá yá mi.
Ó ti bà náà.
Èmi lọ rọ lẹ́mu.
Àbàyà gbogbo wa.
Nǹkan tí òye yìí pọ̀ ju nǹkan tó yẹ yìí lọ. Ẹ kàn lójú bá báyìí ẹ fi ríran. Torí mo sì ń gbọ́ kí ẹni sọ pé àbí ó tẹ̀ ń di ní àbí kankan tẹ̀ kankan. Ìlẹ́jọ́ ààrẹ mi tẹ̀ kankan tẹ̀ kankan. Ẹ ìbàdí àrán ni ẹ. Ìbàdí àrán ni. Ẹ mọ̀ ká fẹ́ sọ́nà mi. Ìjọ tí mo ti kọlù láti wá bí àá rò pọ̀ sọ́ọ̀tún sósì àga sókè àwálẹ̀ tó bá máa ìdọjọ́ kejì báyìí, rere owó ni, rere owó, rere owó.
Ẹ yíra yín mọ́lẹ̀.
Rere owó.
Ẹ fura yín mọ́lẹ̀.
Ló bá màmá ń dé abẹ́ ti gbàgbé. Ààrẹ nu.
Àdìgún, ọ̀hún jìn báyìí. Wọ́n ti jìn báyìí. Tọ́ yí mọ́tò.
Tó wọlé tí ó wọlé tó
Tọ́ yí mọ́tò.
Ẹ bá ya
jáde.
Wọ́n á sì gbowó wá ń jọ́ kejì, wọ́n á ní ó bá máa gbé lọ.
àfẹ́sọ́nà, ẹ bá ya àfẹ́sọ́nà mi.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Ó yá, dákẹ́ ẹ.
Má bọ̀, má bọ̀, má bọ̀.
Dákẹ́.
Àlàó, má bọ̀, bọ̀ bọ̀.
Yéè, ẹ gbà mí o, ta ló wà ní oko?
Jẹ́ngbọ́rọ̀ yékele yékele lóyún o. Má bọ̀, má bọ̀.
Orí yà mí o, orí yà mí o, ẹ gbà mí o.
Àlàó, báyìí lè fún ọ wàhálà sí. Gbé sókè báyìí kò fún elédùn. Kọ́ àmọ́lẹ̀ ọmọ inú ọdún wẹ́ orí rẹ̀. Gbé
Dákẹ́. Dákẹ́. Dákẹ́.
Adédìbú, ẹ ṣàánú mi.
Gbé gbé ó ti gbé gbé gbé.
Ẹ gbà mí! Ta ló wà ní oko? Ta ló wà ní oko? Ẹ dákun.
Mo pè dé.
Yé, ẹ dákun, Àdìgún, Sọyà, Àlàó, ẹ dákun, ẹ ṣàánú mi, kí lẹ̀ṣẹ̀ mi, kí
Ẹ mọ́ báyìí.
Àrán alájẹ.
mo ṣe, mọ́ pa mi.
Farabalẹ̀.
Àrán alájẹ.
Bẹ́ẹ̀ni.
Àrán ọlọ́rọ̀. Ọkọ ẹ ti sọ àsìkò wa. Ó jẹ́ ká mọ̀ pé àrán àti wà. Wá wo bó ṣe ń wà yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lábẹ́ lówó lábẹ́ dọlọ́rọ̀, lábẹ́ lówó lábẹ́ dọlọ́rọ̀, àwọn àgbà ọ̀.
Àdìgún.
Bá wa wájú wa.
Ẹ̀yin ẹ̀yin ẹnì kí n pèsè
Bá wa wọ́rọ̀ wa. Iṣẹ́ ò wá pẹ̀lú.
Ẹ dákun, ẹ̀yin ọ̀rẹ́ ọkọ mi.
sọyà ó yà kẹ kí ni tá lọ rí ó yà
Sọyà dákun, Sọyà
Bàbá.
tá lọ lọkọ rẹ
dákun,
Bàbá.
dákò má pariwo
Sọyà dákun,
Sọ̀yà má pẹ́ o.
yé pariwo yé pariwo ṣe kíá ṣe kíá ṣe kíá ṣe kíá ṣe kíá
Àdìgún.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
ṣe ṣe kíá ṣe kíá ṣe kíá èmi ló ṣe kíá ṣe kíá
Má pẹ́ o. Sọ̀yà má pẹ́ o. Má pẹ́ o. Ó yá, jẹ́ ká dé dùbú ṣe tiẹ̀. Ó yá, ó yá, ó yá. Sọ̀yà, ó ti tó. Ó yá, dìde, dìde.
kíá ṣe kíá ṣe èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, ṣe kíá.
Òun ló kàn, òun ló kàn. Dìde.
Ẹ ó tó ẹ̀ báyìí.
Ó yá, ó yá, ó yá. Ẹ ṣe kíá. Ẹ ṣe kíá, ẹ ṣe kíá.
Eléyìí ò dáa, eléyìí ò dáa o, eléyìí ò dáa o.
Ẹ ó yá, bọ́ síbẹ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ó yá, ó yá, ó yá. Ẹ bọ́ síbẹ̀, bọ́ síbẹ̀.
Kí ni?
Èmi àárọ̀ làwọn ọ̀rẹ́ Àdìgún ṣe rádaràda. Ṣùgbọ́n gbogbo ẹ̀sìn àtẹlẹ́yà ni wọ́n fi wọ́n ṣe bí mo bá ilé wọnú ìlú. Bí mo ti ń lọ báyìí, ọ̀dọ̀ kábíyèsí ni mò ń lọ.
Bí mo bá ti lè rojọ́ tán lé kábíyèsí ó dọ̀dọ̀ balẹ̀, gbogbo olùbáyìí ni ó mọ̀ tá a ṣe sílé fi jóná. Àrán, ìbàdí àrán, ẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ló bá ní kó sọ dariwo lọ́ọ́ fa àwọn ọ̀rẹ́ àfẹ́sọ́nà rẹ̀ ṣẹlẹ́yà. Nǹkan bàjẹ́ o, kò sì máa rántí pé èébú àlọ́ báyìí ní tàun tàbọ̀ níta náà rẹ̀. Torí bàbá ní bẹ́jọ́ ṣe gùn tó láṣẹ dáná sun, àfàìmọ̀ ká má dáná sun lé o. Àrán, níṣẹ́ ló fọ̀rọ̀ ìṣe ìṣòro ẹ̀kú àmúmọ́ra ni kó o mọ̀ bá a do níyẹ̀yẹ̀ láàrin ìlú, torí ìwọ lobìnrin, ìwọ lójú ò mọ̀ tì, ìṣòro ẹ̀kú ni kò fi ṣe o. Kí n fi ṣe ìṣòro ẹ̀kú, ìṣòro ẹ̀kú, ṣé ìyá yóò wá jẹ mí gbé ni? Kódà wọn ò fi ṣe sóòdù ẹ̀kú àmúmọ́ra ní lóòótọ́, ṣùgbọ́n òòṣà òkè, òòṣà òkè ó ṣèdájọ́ fún gbogbo yín, òòṣà òkè ó ṣèdájọ́ fún yín.
Ah! Ẹ gbà mí. Ah! Ah! Ta lolúwa rẹ̀? Ta ló lórí láyà tó gbégbá jẹ́? Olè tó gbé kàkà kí ọba ń bọ ní ó ti fún. Ah! Ẹ gbà mí. Késekése ti dá láwùjọ ayé. Igi ti dá láwùjọ ọgbà. Ah! Ọmọ tí ro dídì ìmọ̀lẹ̀ kan ó di dandan kí gbàdán gbakú rẹ̀ kú. Ta ni? Ta lolúwa tó lórí láyà tó wọnú ilé òṣàwà tó wá gbégbá jẹ́? Ah! Ó tọ̀ wọ́n mọ̀ fira rẹ̀ di o. Yóò fọmọ rẹ̀ di. Torí ṣe ju ewúrẹ́ báyìí ní ṣe fọmọ tiẹ̀ rúbọ. Ojú àgùntàn ni wọ́n ṣe fọmọ tiẹ̀ jọ́ọ̀gùn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti bá ẹni tó gbégbá jẹ́ yìí o.
Sanya.
Ọ̀rẹ́ wa.
Ẹ kú ìjókòó.
Adédìbú.
Ẹ kò ní bàjẹ́ o.
Pẹ̀lẹ́.
Èyí tí mo rí ẹnìkan rí. Tó máa ń gbọ́ wípé òun alẹ́ àná mo lálàáyọ̀.
Ṣáà.
Sẹ́yìn gbọ́rùn ni. Òun kì í. Tó yẹ kí n máa gbogbo ẹnu sọ̀rọ̀.
Òórùn ọ̀sán lèmi ń gbọ́n bíbá yìí.
Ẹ gbọ́rùn ajé.
Ibi tó ti sọ̀rọ̀ tó ti parọ́. Afẹ́fẹ́ tó ń fẹ́ ní agbègbè yìí, ògùn ń gbọ́. Afẹ́fẹ́ ajé ni, afẹ́fẹ́ ajé ni.
Ṣẹ̀rí tẹ bá ń gbọ́ ṣìkìṣìkì máa mì.
Owó dé.
Ajé wa ti fẹ́ dé.
Yóò ní. Dọ́dọ̀ yín, ẹ̀yin olórí burúkú ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ burúkú yìí. Ajé kọ̀ọ̀kan ò ní wọ́ọ̀dẹ ẹ̀tẹ̀ ilé ẹ̀tẹ̀ ta yìí. Tó lórí burúkú ni àbáyé fẹ́ bàjẹ́ ni.
Àdìgún orí rẹ̀.
Ìyàwó tèmi lẹ́yìn lọ fi tìpátìkúùkù lẹ́yìn lọ fi bá aláṣepọ̀.
Ọ̀rọ̀ orí báwọn.
Àlàó, ẹ filẹ̀ o.
Báwo lọ ṣe jẹ́ o?
Ìyàwó tiẹ̀ ni àbí ìyàwó wa?
Olórí burúkú ni yín ni.
Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀.
Nítorí pé àwọn àgbà bọ̀, wọ́n ní 101 òun lọ́kọ obìnrin. Ẹyọ kan rí ẹ̀ òun lọ́kọ rẹ̀. Ẹ ajẹ́pára gbàùn làwa náà wà àbí.
Pàápàá jùlọ ọkọ àfẹ́sọ́nà ni ọ, ọkọ àfẹ́sẹ́yìn ńlá wa.
Obìnrin ò tiẹ̀ tó a tó pọ́n tó. Ó lè dọ̀la kó lóun ò ṣe mọ́.
Àbí. Àbí. Ọ̀rọ̀ yín ṣe yé mi ni. Mo ṣe rí i pé afọ́fúngbẹ̀mú ayérádà òpònú ọ̀lẹ ọ̀dàlẹ̀ ní gbogbo yín. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, ó sì tọ́ sí wọ. Tó tọ́ sí wọ yìí. Tó tọ́ sí wọ yìí. Tó rí bí ìgbàgbọ́ tó jẹ́ pé fìlà báyìí etí ẹ ló ń dá dúró lórí ìbàdí àrùn tèmi náà àti ìwọ náà. Ẹ fẹ́ sẹ́yìn, inú ẹ dẹ̀ ń dùn, inú ẹ ń dùn wọ́n tó jẹ́ pé mi àti ẹ bá ṣe wà rèé. Kò sí wàhálà, kò sí wàhálà, kò burú. Ẹ jẹ́ kó yé mi wípé mo finú wénú lè jẹ́wọ́. Ẹ jẹ́ kó yé mi wípé mo fọ̀rọ̀ lọ̀ yín, ẹ lè dá mi. Nǹkan tó ju ọ̀dàlẹ̀, torí wọ́n ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ẹ jẹ́ wọ́n jẹ́ káwọn kọ̀ọ̀kan yé yín o.
Jẹ́ ó yé wa, jẹ́ ó yé wa.
Àbí.
Ṣé nǹkan tí ẹdìyẹ fi ń jẹ, tí ẹdìyẹ fi ń mu, tí ò wá fi tọ̀? Ẹ máa rí mi wò bí.
Àdìgún, irọ́ ló pa.
Ẹ dákun, ẹ fílẹ̀ jàre. Máa bọ̀ ọ̀dà máa mú sanra lọ.
Ẹ̀yin Sànyà, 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 ṣé ká wí kẹnu ọmọ fàyà sọ̀rọ̀ ní tá a ṣe yìí kú díẹ̀ ká.
Kí ló kú díẹ̀ káàtó?
Ẹ̀rí ọkàn ní jẹ́.
Ṣé wò fẹ́ lówó ni?
Àbó máa gbọ́ rẹ wa. Ńgbà yà ń jẹ́ tí gbogbo aṣọ fàyà mọ́ ẹ lára báyìí. Kí ló rí ṣe sí?
Gbọ́.
Dákun jókòó.
Ṣé ara ẹnìkan lówó ti dá ni?
Èmi náà wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣe.
Ìkárò dìde dìde. Dèmídé dèmídé. Ìkárò dìde dìde. Dèmídé dèmídé. Ìkárò dìde dìde. Dèmídé dèmídé. Ìkárò dìde. Ìkárò dìde dìde. Dèmídé dèmídé. Ìkárò dìde dìde. Dèmídé dèmídé.
Ṣáàlà ni mò ń lá. Àlá. Irú àlá wo wá ni? Àbí torí mo sùn kàkà ni? Olódùà, ṣàánú mi o. Ilẹ̀ ni ò sì tí ì mọ́ yìí.
Àjàyí, nínú ìlú wa yìí a máa gbàlejò nítorí pé omi làwọn èèyàn kò síbi tá a lè ṣàǹdí. Gbogbo ohun tó bá wà níkàáwọ́ mi láti fi ràn ọ́ lọ́wọ́, òun ni òun ó ṣe fún ọ. Gbogbo ọ̀dọ̀ àwọn olóyè àtàwọn ọ̀tọ̀kùlú ìlú yìí, òun ni òun mú ọ dé láti lè máa gbàṣọ fún ọ. Àmọ́ o, níwọ̀nba àgbà tí wọn náà bá ti kọjá àyè ẹni o.
Ọ̀ṣun Alábí, òṣà òkè òní bá ọ láyọ̀ jẹ́.
Àṣẹ.
Adániwá yóò ràn wọ́n náà lọ.
Àṣẹ, àṣẹ.
Ìka ká tán di ayé àná sí ọ.
Àṣẹ o.
O ṣeun, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Ẹ wo ẹ wọlé wọlé jẹ́ sọ fún ọ torí ẹ èyí tí o bá ti da kò da ìlókun méjì tí ń jẹ kò da nítorí wọ́n ní ìbàjẹ́ inú wò láì tó mọ́ dúdú nítorí bá ń ṣe báyìí èèyàn yọ wà fi hàn ojú pé ojú.
Ìbàjẹ́ ló ń ṣe o. Fọláwíyọ, sórí bàbá ní a sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà lóòótọ́, béèyàn bá ń ṣèbàjẹ́ yóò bá rẹ́ni wí fún ẹni yẹn ò ní jáwọ́ nù bàjẹ́ tó ń ṣe, kò ní jáwọ́ nù bàjẹ́.
Nítorí ọ̀dọ̀ ṣeun.
Ǹjẹ́ yín náà ti gbọ́?
A ti gbọ́.
Ẹ ti gbọ́. Ńṣe la rò pé ẹ ti gbọ́.
Nígbà tí akíkú mi wá sọ fún mi, ó máa fi pè pé jẹ́ ká tara ṣàṣà ká tètè dọ́dọ̀ olórí ọ̀dọ́ ká lọ fojú rí.
Àgbàyà olóòdò fẹ́ yà ni. Ọlọ́run ń gbàlejò, ṣé wọn làwọn ò mọ nǹkan tí àlejò ṣe fún wa nínú ìlú wa ẹnìkan bẹ̀rẹ̀ mélòó sẹ́yìn.
Lójú gbogbo wa tá a fojú wa rí.
Ká tó bọ́ ń bẹ̀ lójú wa rí kékeré kọ́, àwọn ló ń gbàlejò olórí ọ̀dọ́ rà pé wọn fẹ́ ìrò wọn fẹ́ nílà káyì dáadáa.
Ìgè, wo bí Fọláwíyọ ṣó ń jọ lójú mi, lójú mi báyìí, èmi fúnra tẹ̀rí ló ṣe nígbà tí olórí ọ̀dọ́ máa mẹ́ni ọ̀hún tó máa mú wọlé. Mo rí i, ẹ má jẹ́ kọ́rọ̀ olórí ọ̀dọ́ kó jọ yín lójú.
Ẹ̀yin ará mi, ẹ tẹ wàá mọ tó tẹ wàá yà mí lẹ́nu.
Kí ni nǹkan náà?
Torí nígbà tí ọ̀rẹ́ mi Akínkúnmi sọ fún mi, ó lẹ́ni yẹn dúdú bírímù bírímù báyìí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá gbọ́ná, ṣe bí kì í ṣe pé bí wọ́n dífá fún wa nílùú pé a gbọ́dọ̀ gba àjòjì sí nílùú. Ẹ̀yin ẹ tẹ wàá gbọ́ná, káàtẹ wá pé bí olórí ọ̀dọ́ tẹ wàá ṣe òun nǹkan báwọn, ó yẹ kó kọ́kọ́ fi tó wọn àgbààgbà létí, pàápàá ó yẹ kó fi tọ́ba létí.
Ẹ wo bí iṣẹ́ ò bá wá pẹ́ ni ẹnìkan ń pẹ́ṣẹ́. Ẹ wo, ẹ jẹ́ ká tara ṣàṣà ká tètè lọ́lé olórí ọ̀dọ́.
Ẹ̀dùn
Irú kàtìkàtì ọ̀rọ̀ wo ni ẹjọ́ ọjọ́ òun sọ lẹ́nu yìí náà?
Kàtìkàtì kọ́. Kàtìkàtì kọ́ mò ń sọ, mo mọ tí mò ń sọ.
Ẹ wo, bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ò pẹ́ṣẹ́, ẹja máa lọ ọ̀dọ̀ lórí ọ̀dọ́ ká tètè lọ fẹ́.
Ààrẹ ò fẹ́ ìyá mọ́. Ààrẹ ò fẹ́ ìyá mọ́.
Bí ti ń ranjú wọn ẹ lójú bí ojú kìnìún, ojú bí ojú ẹkùn.
Wọnú ọlá, kí ni àrùn ṣe fún ẹ tó fẹ́ rí imí ẹ̀ látàn? Tó bá rìn síbí wàá máa bú, tó bá rìn síbí wàá máa bú, kí ló ṣe fún ọ?
Àárọ̀ lẹ́sẹ̀ kan tó sẹ̀mí dandan àtìgbà títí ń tẹ̀lé Adigun lẹ́mí mi ò ti bá a ṣe mọ́, tí mo sì ti bá a sọ tí ò sì ti gbọ́, tó ti nífẹ̀ẹ́ òun ní ìfẹ́ òun ni kó sì máa wá wo bí yàrá ṣe wá gbajúmọ̀ tó nílùú yìí, kó wá jẹ́ àrùn yóò mọ̀ wá tẹ̀ wọ́n láwọn alágbàro lásán lásán tó ò rówó jẹun. Ah, mi ò lè bá ṣe o, bá a sì wí ní ìsìn yóò ní ìfẹ́ òun ni òun ò lè filẹ̀, kò sí sí tí mo lè ṣe sí ìní bá ṣe náà ni.
Wọnú ọlá, ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ nípa ẹ̀. Ìfẹ́ ò rí bá ọ̀hún sórí ẹyẹ ojú ọ̀run bí ti ń fò, ìfẹ́ òun àti igi bákan náà ni. Gbogbo bí tí ẹyẹ bá rí, ibẹ̀ ló máa fò sí. A tún lè fi ìfẹ́ wé àfòmọ́. Ṣé o mọ àfòmọ́ sá? Sórí pé tí àfòmọ́ bá fò sórí igi, ó dìgbà tí igi ń bá gbẹ kó tó lè fi orí igi náà sílẹ̀. Wọnú ọlá, àti pé oríṣiríṣi ìfẹ́ ló wà.
Ìfẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ìfẹ́ mẹ́ta ló wà o. Ìfẹ́ alákọ̀ọ́kọ́, ìfẹ́ láàárín ọmọ sí ìyá. Ṣé wàá rí ìfẹ́ kejì láàárín ọ̀rẹ́, alájọgbé, aládùúgbò, gbogbo alé, gbogbo aráàlú, òun ìfẹ́ kejì. Ṣé wàá rí ìfẹ́ kẹta yìí, òun ló ṣe kókó, òun ìfẹ́ tó jẹ́ pé ìfẹ́ tó le tí okùn ẹ̀ yìí. Ẹ tí wàá bí mi pé kí ni ìfẹ́ kẹta náà?
Ẹ sọ kẹta fún wa.
Kí ni kẹta? Ṣé wàá rí ìfẹ́ kẹta yìí, ìfẹ́ láàárín lọ́kọ síyàwó ni. Ṣé yóò mọ̀ pé ibi tí ìfẹ́ ò bá sí, ibi ò lè dùn. Ṣé ìnáwó wá rí pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ lórí ọ̀rọ̀ kan sí mo lè sọ àpò.
Lóòótọ́ àmọ̀ràn rẹ dáa, ó sì dùn tẹ̀lé, àmọ́ èmi ò lè múlò ònú rẹ̀ nítorí pé irúfẹ́ jákujàku bá èmi ò lè ní.
Sórí nǹkan tèmi fẹ́ ni pé kó o mọ̀ bàjá mọ́, dákun fílẹ̀ jẹ́ kó máa lọ bó o bá fẹ́ kí, dákun fi sílẹ̀, mú bù mọ́, so gbọ́.
Ní tí n bá mọ̀ pé ń lè ṣe sí i, àmọ́ ìmọ̀ rò
Mọ̀mọ́ rò.
Ìmọ̀ rò ìmọ̀ rò ọ̀rẹ́ mi. Dákun bó lọ.
Kò lè má rí bẹ́ẹ̀. Àgúndàdá ni tó gbé ọkọ́ rírọ fún àgúndágbì. Àgúndágbì wá rọkọ́ gúdagùda láì rògbẹ̀yìn rọ̀, láì wo ibi tẹ́yìn rọ̀ já sí. Ìwọ ló fà á o. Gbogbo ohun tó ń bẹ ńlẹ̀ yìí ìwọ ló fà á. Ìwọ ló fọwọ́ ara rẹ fa àjálù léra rẹ lórí.
Bàbá wo, mo mọ̀ pé mi ni mo fà á, ṣùgbọ́n ìtumọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ò yé mi. Ta ni àgùndàdá, ta tún ni àgùndàgbì?
Ìwọ làgúndàdà, ìwọ sì tún ni àgúndágbì.
Ọ̀nà wo?
Ìwọ mọ̀ pé awọ fẹ́lẹ́ bonú kò járe kan ṣebi ni, a ò mẹ́sì òṣìkà lọ́nà. Òun ló dífá fún tẹ̀tẹ̀gún tó ṣe wérètérètè. Olókorí tẹ̀tẹ̀gún. Ó ní tẹ̀tẹ̀gún rèé, bí mo délé máa rí òun sì kú yẹn, bí mo délé máa rí òun sì kú àmàlà, láì mọ̀ pé ẹ̀gún ń bẹ lábẹ́ tẹ̀tẹ̀gún. Olóko wa gbá tẹ̀tẹ̀gún, ó gbọ́ wùrù báyìí. Lọ́wọ́ rẹ̀ bá dáni jẹ, lẹ́pọ́n kan ṣaláṣolo, lẹ́pọ́n kan ṣaláṣolo. Kò yí ọ ní, ìwọ ni, ìwọ ló fi ọwọ́ ara rẹ ló gbé oúnjẹ alẹ́ rẹ ló gbé fọlọ́gbò, lọ fọ̀rọ̀ ẹnu rẹ ló fi kó bára rẹ.
Ó dáa, tọ́rọ̀ bá rí báyìí, wọ́n ní ifá kì í balẹ̀ kó má yẹn bọ̀, ọ̀pẹ̀lẹ̀ balẹ̀ kó má yẹ tutù. Nǹkan tó máa ń ba àgbà nínú jẹ́ jù ni pé kọ́rọ̀ dojúrú kó má sí àtúnṣe. Ẹ jọ, kí lọ́nà àbáyọ? Kí ni àtúnṣe? Kí ni kí n ṣe? Ọ̀nà wo ni kí n tọ̀? Ọ̀nà wo ni kí n rìn? Mo ti lówó rí o bàbá mi, ìfẹ́ kúṣẹ́, ẹ ṣàánú mi.
Wo, tí n bá sọ fún pé báyìí ló ṣe rí, má jiyàn. Ifá ọ̀làtòkùn aṣẹ́kùn ní fani. Bí ifá bá ba nǹkan jẹ́ àti túnṣe ó le díẹ̀, kò sátúnṣe kankan o. Torí mo wí fún ẹ, torí wọ́n ní awí fún ni kó tó dání, àgbàjàkadì ni mo wí fún ẹ.
Pé kó o ṣọ́ra. Wò ó, kò sájé lára rẹ mọ́ o, kò sí ajé lára rẹ mọ́. Sọ wá rọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí náà, odù tó gbé wálé ayé, odù tó lágbára ni. Orí ọ̀fẹ́ ló sì rí tẹ́lẹ̀dá rẹ fi gbé ọ pàdé rẹ̀. Ọ mọ̀ pé ọmọkùnrin tó bá ti lè bá ọmọdé yìí, tó bá ti bá a láṣepọ̀ báyìí, tó jọ ní àjọṣe, tó jọ ń wọ ṣe wọléwọ̀de, gbogbo nǹkan rẹ̀ báyìí ó máa gún régé ni. Kódà kó máa bu yẹ̀pẹ̀ báyìí, kó máa dì lọ sọ́jà, gbá ilé rẹ̀ ó máa lékún ni. Ó rí gbogbo wàhálà tó wá dá sí lọ́rùn, tó ti jẹ́ kí àwọn ọ̀rẹ́ kan bá láṣepọ̀ lágídí, ó ti bàjẹ́ ara tiẹ̀ náà jẹ́. Kò sájé lára ẹ̀ mọ́ o, òun náà kàn ó ti di kòlòfo kòlòfo ẹ̀dá, kò sájé lára ẹ̀ mọ́.
Bàbá, bàbá, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ẹ pé àwọn awo ẹgbẹ́ yín, bóyá wọ́n lè bá mi rí ìyànjú sí ikọ̀ tó wà nílẹ̀ yìí.
Kò sáwọn kan tí wọ́n tọ̀ lọ lẹ́yìn pé kí wọ́n gan kan máa jẹ, kó máa mú, kó máa sófẹ̀ẹ́, ọ parí. N tó kù ọ́ kù nù o.
Ọ̀rọ̀ mi wá di abẹ́rẹ́ tó tán ìdí tí ò gbọ́dọ̀ fọmọ aráyé mọ́ kéré tó fọ́ ó wá di ẹgbẹ́ yìí.
Ọwọ́ ọkùnrin kì í rílẹ̀ láà. Gbogbo ohun tí n bá ṣe fún un, ó di dandan kó bá a mu. Ọbẹ̀ lẹ́dàá rẹ̀ lé, kó tùbà kó túṣẹ̀ sórí ewé apọ̀ márùn ewé tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Bọ́ bá ti wá délé, òun àpẹ òpó náà mọ dáadáa, kò sé kó jiná dáadáa. Bó bá ti wá tutù, bù fún un kó mú un bẹ̀, kó fi wẹ̀ ń bẹ̀, kó tún bù sínú igbá kan, kó daṣọ bò mọ́, kó oru rẹ̀ ó ya sí lára, ya sí oru rẹ̀ kó ya sí lára. Ó rí i pé yọ̀tọ̀ gbogbo ẹ̀ lọ́tọ̀ dà sí.
Ṣé mo dúpẹ́ yẹn Ṣé mo dúpẹ́ o.
o.
Ṣé ọmọ fún mi
Yóò lálàáfíà o. Yóò gbàdúrà o.
Ọlọ́run, Ọlọ́run. Ah! Ah! Ah!
Àdìgún, nígbà ni wọ́n tó rìnà tí wọ́n tó pàdé Àdìgún olólùfẹ́ mi? Ó nífẹ̀ẹ́ mi tinútinú, ó fẹ́ mi dọ́kàn.
Ẹ ǹlẹ́ o, ẹ kú jókòó. Ẹ ǹlẹ́ o. Ẹ̀gbọ́n àrán àrán, ẹ wò, bí èèyàn ní gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ò tó, onítọ̀hún yẹn ń parọ́ lásán ni, bí ẹni yín kà sẹ́yìn gbá ni. Àmọ́ bí ẹ bá ní kẹ́ ẹ ro dídùn fọ̀n, ẹ họra déegun, kódà ẹ họra déegun lọ. Ẹ wò, gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kókó tó rò ó. Ẹ mọ̀ pé tẹ́ bá ń rò ó, ó lè kọ́lé àìsàn sára yín. Tẹ̀sí mọ́ wá wò ó, gbogbo dáadáa bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe dáadáa sí àwa ọ̀dọ́ kéékèèké tí ń bẹ nínú ìlú yìí.
Òun ló jẹ́ kémi àti ọ̀rẹ́ mi mọ̀ kọjá lọ kábàá yín nírú ipò yìí ká yà. Ẹ̀gbọ́n àrùn, Ọlọ́run ó ṣe èyí tó dáa. Ẹ mọ̀ ronú mọ̀ kó tó rò ó, Elédùà ó ṣe èyí tó dáa.
Ṣé mo ronú ni mo fẹ́ rò? Ayé ò ṣe bí Àdìgún.
Ẹ̀gbọ́n wa, ẹ̀ ń rò ó, ẹ̀ ń rò ó, ẹ mú rò ó mọ̀. Èmi sì gbàdúrà pé Olódùà yóò bùn yín ní adé orí èyí tí ó ju ẹ̀gbọ́n Àdìgún lọ. Lágbára Elédùà, láìpẹ́ láì jìnnà, Elédùà yóò bùn. Ẹ mú rò ó mọ́, ẹ̀gbọ́n wa.
Ẹ̀gbọ́n, a ní ẹ mú sunkún mọ́, omi ló sì wà lójú
Bẹ́ẹ̀ ni, omi rèé.
Kó dá inú ojú
Tí àgbọ̀n wọlé.
A sì mọ̀ bóyá ìyá mi ń bẹ́nu lé. Ẹ̀gbọ́n rẹ̀. Ẹ̀gbọ́n ọ̀ràn ni ẹ mọ́ sunkún mọ́. Ẹ mọ́ sunkún mọ́.
Àdìgún mi.
Ọlọ́run á ṣe ètò ìjà. Ọlọ́run á ṣe ètò ìjà. Ń bọ́ lọ́run ló fún yín ní ìwọ̀n. Á pèsè.
Ẹ ṣeun o. Ẹ ṣeun ní ṣe bẹ́ẹ̀ wá o.
Ọ̀rẹ́ wa.
Tí mi fẹ́ bá yín sọ̀rọ̀ yìí.
Ẹ kú jókòó.
Ǹlẹ́ èsì òye ẹlẹ́mu kárí.
Ẹ ti rí i pé àwọ̀ owó ti wà lára wa. Bí èèyàn bá sì ti lówó ní láàrin ìlú, ó yẹ kí ìwà rẹ̀ kó yí padà. Kán rí àwọ̀ owó lára wa. Abẹ́ ẹ̀gbọ́n mi yé ni, ká má rí wa gẹ́gẹ́ bí jàǹdùkú, kán rí pa lówó lóòótọ́.
Dákun, mo fẹ́ lọ rèé wo bàbá ẹlẹ́mu wa bóyá ó ti dé látòkò ẹmu. Ṣó o kú màrún ẹlẹ́mu yìí? Bọ́ọ̀ lọ bá wọn, wọn ò ní gbẹ́mu wá bá ẹ̀yìn àyín, wọ́n lè po tira wọn. Àfi kí n tètè lọ ka mọ́lé. Àwọn Yorùbá náà ló sì pa lówe, wọ́n ní ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ní í ṣe lákàlàkà lọ́ba lábẹ́.
Tí wàá dé báyìí.
Ọkọ mi, jẹ́ ìṣíra lọ ṣọgbọ́.
Kì í sọ̀rọ̀ fagídí jayé. Àkú arapa àbí tó wù lẹ́nu kárí.
Àrán ọ̀wà ṣàánú mi, dákun ṣàánú mi, a ní òye ronú mọ́ sọ́ọ̀tún ti ń ronú báyìí ni. Ó dẹ̀ rò pé ò ronú. Ó dà, mo ti gbọ́ tiẹ̀, mo ti dé tán, jẹ́ ń sáré lọ. Ó ṣí ọkọ mi, bẹ́ẹ̀ mo bá tán bá ń fún wọn lẹ́mu o.
Ẹ káàsán ìyá wa.
Ẹ rọra o, ẹ ǹlẹ́.
Ẹ wọ́n kú fàájì. Fàájì yìí mo wù mí pọ̀ o. Bájọ tí mò ń fẹsẹ̀ kọ́.
Ọ fẹsẹ̀ kọ, kódà ó forí kọ. Ọjọ́ kìíní àná ta ní kọ́ ṣe tó, tọ́lọ́ lè ṣe tó, ọ̀wá fẹ́ máa ṣe tó tò tó nísìnyí. Bẹ́ẹ̀ sì ni kò sáàyè tó tò tó mọ́.
Àbó ti gbàgbé ni ijó sífìlà lórí ọ̀rẹ́ mi tó sì fọwọ́ rẹ mú, àbí wọ́n gbàgbé ni?
Ẹ nkúkú gbàgbé.
Ó wá dé sí rángì, èmi kan fẹ́ fọ́ kíkí ló burúkú ni.
Kẹ̀sì máa wá wò ó, ọ̀rọ̀ ọ̀sẹ̀ àríbáhùn ṣé bẹ́ẹ̀ àgbàlá rẹ̀ mọ́ ń pòwe pé iṣẹ́ òwú mi o, ọ̀rọ̀ ló wè mí o.
Bàbá dánìjẹ́wò kò wá wí. Má bínú tí ẹ jàre, má dá sànyà. Ẹ̀yin méjèèjì sì ní ààyè òsì fọmọbìnrin. Ayé ń bẹ.
O ṣeun.
Káre, ibi táàyè rẹ̀ wà ní òye yín. Ẹ gbàgbé pé a ní ajá kan tí màá tẹ̀lé wa lóko, torúkọ rẹ̀ ń jẹ́ Ẹ̀yìn Làárò. Akọ̀sí ni tó bá sì ti róbìn báyìí.
Tí n bá gbọ́ yé dáadáa, ká kúkú fàfájà yìí lọ sọ.
Tó fà fún wa. Jókòó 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 jókòó.
Kí wọ́n ní ìtumọ̀ eyín? Èmi ò tiẹ̀ mọ̀ pàgbà yàrá yín sì wà lára yín. Ẹ̀yin àgbà yàrá ìlójútì, owó èmi lẹ́ní, owó ìṣòwò rádaràda wo lẹ́ní.
Ọ̀rọ̀ náà dùn.
Ọ̀rẹ́ mi. Ó fẹ́ dé. Pẹ̀lú ọjọ́ òní tí ẹ̀ tún lè wáyé. Ó ń rádaràda wèrè. Mo tún fẹ́ fọ́.
Ẹ wá o. Fún ẹmu yìí tán.
Ẹ jẹ́ àgbà míì sí. Owó sì ń bẹ.
Arán.
Bàbá gbẹ̀mú wá.
Gbẹ̀mú wá fáwọn bàbá rẹ̀ ọkọ̀ jẹun.
Bàbá ọkọ rẹ̀ bí èmi. Ẹ wò ó, sàyà.
Àkíyèsí kan mo fẹ́ pè é sí. Ẹ rí i pé owó ó ti lọ tí ó tí ó lọ́wọ́ wa báyìí. Kí lẹ́nu bá lè ṣe?
Ẹ ó ti wá dábàá n tá a sè láti gbà tọkọ rẹ̀ ti ṣaláìsí sẹ́ni ń wá mọ́, ẹ̀jẹ̀ á bá sọ̀rọ̀.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ ṣe jẹ́ àfọwọ́ kéékèèké tá káyàwó lù ú bàbá fún lóko.
Àgbà wò.
Ká má ṣe bí tàtijọ́ mọ́.
Ẹ wo ìyá rẹ̀ kò lówó lọ́wọ́ ju ẹmu tó ń ta ìlànà lọ. Àbí bàbá dẹ̀ bàbá kówó ta kó sí ìdílé wọn. Ìyá rẹ̀ á filẹ̀ fún wa.
Àbí ẹ bọ̀ wá ní ẹ̀yìn.
Ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ o. Òun náà kí wọn látòrọ̀ tó. Ẹ̀gbọ́n Àlàó. Ẹ̀gbọ́n Àlàó. Ẹ̀gbọ́n Àlàó. Ẹ̀gbọ́n Àlàó. Ẹ̀gbọ́n Àlàó. Ẹ̀gbọ́n Àlàó. Mo dáràn. Táwọn àánú ọkọ. Ẹ̀gbọ́n Àlàó. Ẹ̀gbọ́n Àlàó. Mo gbé ojú mi ò rí mi. Gbogbo ara ẹ gbà mí o.
Wo panṣá òkúra panṣá já, àjà òkúra àjà jù àjà jù, ilé òkúra ilé ojú ọ̀fun òkúra kò dé nìyàn. Ikú tó bá ń pa ojúbà ẹni òwe ikú ń pa fún yẹn.
Òwe ló ń pa.
Àlàó ṣe bẹ́ẹ̀, ó fò sálẹ̀, ó sì kú láì mọ́rúkú tó pa.
Ikú tó ń pojú gba ẹni, òwe ní pa. Ló ṣe sàyà nǹkan kan sì wù mí, ó sì wù mí bí kí n
Nígbà tó ìyá wèrè ó sì wá pa mí nígbà tó rí ẹ̀ ó má sọ̀rọ̀.
àló wù mí kí n pa Ọmọ ti kú. Ẹ Sanya, Sanya, ẹ Sanya, Sanya, Sanya.